Bíbélì sọ wípé gbogbo èròkerò gbogbo ó ti ọ̀dọ̀ èṣù wá. Bó o ṣe wà ẹ́, o fẹ́ràn láti máa ro èròkerò nítorí pé eléròkerò ẹ̀dá ni ẹ́. Tí èèyàn bá dágbére ìlú Ìbàdàn fún ọ tàbí ibìkan, wàá máa rò lọ́kàn pé bíi kọ́mọ̀dé mọ́. Bí wọ́n gan fúnra ẹ bá ń lọ, ọba débi kó o máa rèròkerò síra ẹ, kó o máa sọ fúnra ẹ pé mọ́tò tí mo wọ̀ yìí, ó dàbí kí kó ṣubú kí mọ́tò tírélà tó ń bọ̀ lẹ́yìn yẹn kó gbà. Wọ́n fi ṣe ọ ni. Kí ló dé tó o fẹ́rẹ̀ èròkerò? Ayé ń ṣe ọ ni. Ó mọ̀ wípé èròkerò nílé ayé tá a wà yìí, ohun aburú gbà ni. Inú rẹ ò dá sí ìyàn, inú rẹ ò dá sí ara rẹ. Ìgbà wo lo ò ní kó bá ara rẹ báyìí? Ohun aburú lèròkerò. Bẹ́ẹ̀ bá sọ fún ẹ pé òun ṣoríire lónìí, ó máa dàbí kí oríire yẹn kó jábọ́ lọ́wọ́ ẹ̀, kó má jẹ́ tiẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá lóun ralẹ̀, òun kọ́lé, òun máa sílé ńjọba yìí, ó máa dàbí pé kọ́jọ́ yẹn wọ́n mọ̀ bá láyé lójú ẹ̀mí ẹ̀. Kí ló dé tó ò bẹ́ lọ́hùn kọ́lọ́hún ó ṣe dáadáa fún ọ fúnra ẹ̀? Bó o bá ń rèròkerò sí ọmọlàkejì, sóòrò pé ìwọ gan lè ṣe rere nínú ayé ni. Ọlọ́run dẹ̀ sọ wípé ìṣubú ni fún eléròkerò ẹ̀dá. Tí wọ́n bá wá sọ pé lágbájá eléròkerò ni ọ wà ní, èmi ò rèròkerò síyàn rí. Ìgbà tó wà lórí ọ̀kadà tí mọ́tò ń bọ̀ lẹ́yìn tẹ́ ẹ pé méjì tó ní à máa rí mọ́tò àti gbọ́kadà, ẹni tó wà lẹ́yìn ẹ̀ ń kọ́, àbẹ́ni tó wà wájú ẹ̀ àtẹni tó gọ̀kadà ń kọ́, ó ti mọ́ ọ lára àbí ó máa bá ń bẹ̀. Ṣọ́ra fún èròkerò kó má bàa forí kòkòkòkò. Be positive, don't be negative.